Gbogbo èèyàn ló mọ̀ pé Jagaban ni.
Ọmọ ẹni ò ní ṣèbẹ̀ ká gbé fẹ́ràn lómi o.
Òun ló lè bá wa ṣe náà tí ìlú máa fi wà òkè.
Ẹni tèmi root fún, Peter Obi ni o.
Ah, nítorí pé òun ló mọ ẹ̀dùn ọkàn Nàìjíríà.
Ọlọ́run ló mọ the best.
Jagaban o.
For me, I would like to vote for the Obidient movement, like Peter Obi.
I can't vote for another person more than Tinubu.
Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, a kú ojúmọ́. Ṣé dáadáa ni mo bá yín lẹ́rìn? A ti bọ́ sí orí títì báyìí láàárọ̀ yìí láti máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu gbogbo àwọn olólùfẹ́ wa nígboro nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Láàárọ̀ yìí, a fẹ́ máa bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé nínú ọ̀sẹ̀ yìí náà ni ètò ìdìbò ti ààrẹ orílẹ̀-èdè yìí máa ṣẹlẹ̀. A fẹ́ máa bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn èèyàn wa torí àwọn èèyàn ń sọ lóríṣiríṣi, Tinubu làwọn fẹ́ o, Òbí làwọn fẹ́, Àtíkù làwọn fẹ́ o. Gbogbo wa náà la mọ̀ wípé ọ̀rọ̀ ìdìbò kò ń ṣe nǹkan téèyàn ń fi ẹnu ṣe. Ǹjẹ́ ẹ ti gba káàdì ìdìbò yín? Ǹjẹ́ ẹ ti ṣetán láti túyáyá túyàyà jáde wá dìbò? Ta ni ẹ̀yin fẹ́ dìbò fún gangan? Gbogbo àwọn ìbéèrè yìí la máa béèrè lọ́wọ́ àwọn olólùfẹ́ wa nígboro lẹ́nìí. Ẹ máa bá mi ká lọ kẹ́ wá gbọ́ ogun nǹkan tó fẹ́ sọ. Kí lorúkọ yín mà?
Bísọ́lá.
Ó dà mà. Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ọ̀sẹ̀ yìí ni ètò ìdìbò fún ààrẹ orílẹ̀-èdè. Ǹjẹ́ ẹ̀yin ti ní káàdì pélébé yín tẹ́ máa fi dìbò?
Mo ní lọ́wọ́, bọ̀ nǹkan tó kàn fún wa ní kínní, wọ́n níbi tá a ti register láti máa lọ dìbò. Wọ́n dẹ̀ ti sọ pé kò sí movement, so bá la ṣe máa débẹ̀. Ìyẹn gangan ní issue tó wà ńbẹ̀.
Lérò pé kó tó di ọjọ́ yẹn, wọ́n á wá nǹkan ṣe sí i torí àwọn èèyàn gbọ́dọ̀ jáde láti lọ dìbò.
Torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ó wù mí kí n dìbò. Ah, Aṣíwájú Ahmed Tinubu ni Jagaban o. Ah, wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká kó lẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì, ṣé mo correct? So bó ṣe jẹ́ nìyẹn, tiwantiwa ni àwọn náà ló lè ṣe é, so wọn lè fi tiwọn lẹ̀ kó máa gbọ́ tẹni ẹlẹ́ni. Ìdí nìyẹn tí mo ṣe wish láti pé mo fẹ́ dìbò mi fún wọn kán wọlé. Nígbà yẹn náà, kọ́lọ́un ṣàṣàánú wa ni, torí adaralé Buhari ńgbà yẹn pé ṣé bàbá, ṣé Buhari, ṣé bàbá, ṣé Buhari. Nígbà tó débẹ̀, tọ́lọ́ dẹ̀ wò pé tọ́lọ́ dẹ̀ fàjùlọ wọn wá lórí ẹ̀, torí kì í ṣe nǹkan tá a rò la bá lórí ẹ̀. Mo dẹ̀ tún nígbàgbọ́ pé tiwantiwa tó wà tí à ń tiraka láti dìbò fún sìn pé tó bá débẹ̀, á ṣe nǹkan tá a fẹ́. Ọlọ́run á dẹ̀ kọ́, á fún ní ìmọ̀ àti òye tó máa fi ṣe, á dẹ̀ fún lẹ́mìí gígùn tó máa fi ṣe. Àwa náà tá máa dìbò fún, nígbà tí iṣu Nàìjíríà bá máa jiná, wọn ò ní fẹ́ nìkan kan wá ṣe àwátì.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Túndé.
Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ọ̀sẹ̀ yìí ni ètò ìdìbò máa ṣẹlẹ̀, ṣẹ́yìn ti ní káàdì ìdìbò yín?
Mi ní o.
Kí ló dé tẹ̀ ṣe ní?
Ìbò yẹn ò wù mí dì ní nà.
Òun yín dì.
Torí nǹkan tó mi ìbínú gbogbo tó ń ṣẹlẹ̀ ń lù náà ni. Kí la fẹ́ jáde fún wọn ní wá lára nà. Ẹni tó bá ní káàdì ìdìbò ló máa jáde pé òun fẹ́ dìbò. Èmi tẹ́mi ò ní sè lẹ́yìn kí n wà lé mi kí n máa gbádùn gbádùn.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Abíọ́nà Salisu.
Ẹ káàbọ̀. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ọ̀sẹ̀ yìí ni a máa ṣe ètò ìdìbò fún ààrẹ orílẹ̀-èdè. Ǹjẹ́ ẹ̀yin ti gba káàdì pélébé tẹ́ máa fi dìbò?
Bẹ́ẹ̀ni. Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ jẹ́ ṣetán láti dìbò?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ta lẹ máa dìbò fún báyìí?
Ah.
Lérò pé ó máa wọlé báyìí?
Gbogbo èèyàn ló mọ̀ pé Jagaban ni. Tinubu ni. Tẹ́ ẹ bá wo àwọn tó ń du àwọn candidate, major candidate mẹ́ta, Jagaban, Atiku àti Obi, ẹ rí i pé ẹni tọ́lọ́run fún lórí ọ̀fẹ́ ọpọlọ nípa ètò àti ṣe ìlú tó máa mú ìdàgbàsókè bá àwọn ará ìlú àti ìlú fúnra ẹ̀, Jagaban number one. Number two, tẹ́ ẹ bá tún wo àwọn tó wà lórí oyè báyìí, APC ni. Now, number of states tí wọ́n occupy ó ju tàwọn other oppositions lọ. So tá a bá except tí èèyàn bá gbé ìwà èèyàn jáde at the 11th hour nìkan ni ìdánilójú ò ní sí pé Tinubu ló máa wọlé. But tí all things being equal, bó ṣe yẹ kó wà equal, ká jáde lọ dìbò lọ́jọ́ Sátidé, Èmi ò rí nǹkan tó máa fà á tí Tinubu ò ṣe ní wọlé. Mi ò rí. Apart from ìgbàgbọ́, nǹkan tó wà evident ni. The only thing tó máa yẹ ni pé bóyá tí wọn bá ṣe election yẹn, tó bá yẹ kó máa ṣe election yìí o, tó bá máa ṣe election yìí, kódà kó gbé kúrò Nàìjíríà, kó gbé lọ bòmíì, Tinubu ló máa wọlé.
And definitely, I pray for the best candidate to win. But basically speaking, for me, I would like to vote for the Obidient Movement, like Peter Obi. Movement, yeah, exactly. Yeah. So, no, kò sẹ́ni tó mọ́ tán. No one is perfect, so you understand. But at least I see him as still the cleanest candidate. No one is perfect though. If any error has been commenced through him by any one or two means being reviewed, so I would rather still vote for him less. But due to the, what's it called, research and everything about him, I see he's very competent, he's clean, it's quite different from all the candidates. What I mean by clean, you know, if something is dirty, you know this thing has a dirty. But to him, due to his research, his evidence and all, his doings, where he works and everything, no sign of error about him rather.
Ẹ jọ̀ọ́ sà, kí lorúkọ yín?
Orúkọ mi ni Samuel Ọbáfẹ́mi.
Ẹ káàbọ̀ sà. Gbogbo wa la mọ̀ wípé ètò ìdìbò ti ń bọ̀ lọ́nà báyìí láìpẹ́ fún ààrẹ orílẹ̀-èdè. Ǹjẹ́ ẹ̀yin ti gba káàdì ìdìbò yín sà?
Ah, mo ti gbà o gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere.
Ẹ dẹ̀ ti ṣetán láti dìbò?
Mo ti ṣetán o.
Ta lẹ̀yin fẹ́ dìbò fún àti pé ta lẹ̀yin lérò pé ó yẹ kó wọlé?
Ah, sẹ́rí, Ọlọ́run ló mọ the best. Ṣùgbọ́n èmi ń gbàdúrà pé ìfẹ́ Ọlọ́run ni kó ṣẹ. Ọlọ́run ló mọ the best. Bíbélì pé ènìyàn ń wojú, Ọlọ́run ń wo ọkàn. So ìfẹ́ Ọlọ́run ni kó ṣẹ. So mò ń gbàdúrà ẹni tí Ọlọ́run bá fi sí mi lọ́kàn pé kí n ṣe ni màá ṣe fún. Ìtọ́ni Ọlọ́run ni mò ń tẹ̀lé. I'm a man of God. Yo. Sẹ́ẹ̀rí nígbà tí Samuel tó fẹ́ fi ìkan náà ọmọ Jésè jọba, ó ń rò pé Eliabu ló fìtìn ló lérò ara ẹ̀, Olúwa sọ pé òun kọ́. Ọ̀nì tó lọ sọ pé ẹni tó fìtìn ó sì wà nínú igbó. Ọ̀ǹtí tó tó dé àti Dáfídì ni, òun ló dẹ̀ ń sọ ẹran yìí. So ìgbà mìíràn wà, èèyàn lè rò pé ẹni báyìí kó lọ sọ pé òun kọ́. So ẹ má dẹ̀ rìn nípa ti Ọlọ́run, Ọlọ́run á máa ṣamọ̀nà ẹ̀. Bẹ́ẹ̀ ni pé iye àwọn tá à ń ṣamọ̀nà nípa ti ẹ̀mí, àwọn là ń pè ní ọmọ Ọlọ́run.
Orúkọ mi Dr. Ọláṣínà Ọládìran.
Ẹ káàbọ̀ sà. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ètò ìdìbò ń bọ̀ lọ́nà, pàápàá ti ààrẹ orílẹ̀-èdè láìpẹ́ yìí, ǹjẹ́ ẹ ti ní káàdì ìdìbò yín sà?
Mo ní lọ́wọ́ lápò báyìí gan.
Ẹ dẹ̀ ṣetán láti dìbò?
Ah, aláti di o. It's very important to do it.
Nínú gbogbo àwọn tí wọ́n díje fún ààrẹ orílẹ̀-èdè yìí, Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn?
Òun lélẹ̀.
Ẹ ti rí ẹ̀yin ará lé. Wọ́n ní lọ́wọ́ láti ready ní báyìí.
So?
Ta lẹ̀yin lérò pé ó yẹ kó débẹ̀?
Ah, Ọlọ́run ló mọ̀, mọ̀sínú mọ̀síkùn nìyẹn. Mọ̀síkùn, ẹ̀hẹ́n, so.
Ṣùgbọ́n nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ó máa léèyàn kan tẹ́ ẹ tí wò pé ó máa ń pé ẹni yìí.
Ah, Bọ́lá Ahmed Tinubu ni o. Ọmọ ẹni ò ní ṣèlú ká gbé fẹ́ràn mi o. Ó ní tiwa o.
I'm Mrs. Ann by name.
Okay, I'm sure you're Nigerian.
Yeah, of course.
You know that the presidential election is coming very soon.
Yeah, really, really.
Do you have your PVC?
Yeah, I do. Yes, yes. Yes, yes, of course. I'm ready.
Who do you think is the person?
Ah, my dear, I don't know. I don't really know. It's only God that knows.
Only God that knows.
Yes.
But you say you're ready to vote.
I'm ready to vote. No, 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 no. It's only God that knows the actual person that will sit in those seats. Yeah.
But on that day of election, you have to vote for only one person.
yeah,
Who do you think God will choose?
I don't know. I'm not in the mind of God. Yeah.
But the Spirit of God leads us.
Of course.
I'm sure you're waiting for that Spirit of God to lead you.
Of course, of course. I'm waiting.
So give me at least just a little bit of hint.
Oh, my dear, I cannot even say it now.
My name is Chako Ozabo.
All right, sir. We all know that the election is fast approaching, most especially the presidential election. Have you gotten your PVC, sir?
Yes, I'm also a politician. But what is going on now? People are suffering now. There is no money, no money, no money. But this morning I saw bank open. They say there is no cash. So, well, what I be in this policy, the matter is not supposed to be like this. Because reason why, if a matter continue like this, how can people vote?
But all the same, we still need to vote because the power is with the people.
Yes.
You understand? So, are you going to be exercising your franchise?
I'm going to vote. If I don't vote, nobody will vote where I am, the place I am. What I believe, let them cancel this, what is going on now. There is no money, there is no money. Like, for example, if I want to go for election that day, how will I transport myself? Am I going to trek? The best thing that they should find solution before election. If there is any, if they can find a solution for it, people are ready to vote.
Like you know, you're ready to vote.
I'm ready to vote. We are after money. Money is matter now.
Everybody's going through that. So, who do you think is the right person for the presidential candidate?
And normally, Tinubu is my person. I can't vote for another person more than Tinubu. Tinubu is a human being that have sympathy to people. That's only among the whole people, either Atiku or Obi. It's Tinubu, I believe. Yes, I believe he's the only one that can do something good.
Kí lorúkọ yín?
Lola the billionaire. Yes, mo ní PVC mi. Yeah, sure. Yeah, of course.
Ẹ̀yin lérò pé ó yẹ kó borí ni?
Èmi ò, ẹni tẹ́mi root fún, Peter Obi ni o. That's my, yes. Yes o, Obidient ni mí o. Well, èmi feel yìí pé ẹni tó bá wà much more younger, tó wà agile, tó wà hale and hearty, because Nigeria ń ṣe ìlú tó jẹ́ pé president ọ̀kan á kàn wà pé òun fẹ́ rule wa, but kò wà hale and hearty. Ó wà very, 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 you know, I don't, mi ò fẹ́ lo ọ̀rọ̀ tí ò dá lórí TV, but then àwọn CEO company lásán gan-an, wọ́n mọ bó ṣe wà hectic láti run just a company, a business firm, ká máa sọ odindi orílẹ̀-èdè kan, Nigeria for that matter. So èmi kàn feel pé ẹni tó wà, it's not even about being intelligent or being intellectual, someone who has the capacity to do the whole travelings, the whole meetings, to be hale and healthy. I think that's just what I feel. Yes o, ẹ o, bẹ́ẹ̀ ni o, torí Nàìjíríà ń ṣe ìlú tó èèyàn láti wà stand by. If you know you want to rule Nigeria, òun láti wà stand by gidi. Nǹkan tí mo rí nìyẹn. Yes o.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Michael lorúkọ mi.
Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ètò ìdìbò ń bọ̀ lọ́nà, pàápàá ti ààrẹ orílẹ̀-èdè, ṣé ẹ ti gba káàdì ìdìbò yín?
Mo try láti gbà á, but wọ́n ní mo ti sì double, mo register lẹ́ẹ̀mejì, so mo ní àǹfààní láti gbà á. Ó dẹ̀ dùn mí gan. Mo dẹ̀ tún náwó gan kí tẹ́ tó ṣe registration tí mo ṣe yẹn, ó dùn mí gan.
Tó bá wá jẹ́ pé ẹni lọ́wọ́, ta lẹ̀yin lérò pé ó yẹ kó wọlé fún ààrẹ orílẹ̀-èdè?
Ah, Peter ni mo dìbò fún. Peter ni. Obidient ni mí o. Ah, nítorí pé òun ló mọ ẹ̀dùn ọkàn Nàìjíríà. Òun ló rí káàkiri, ló mọ bó ṣe ń ta ibi tó bàtà tí ń ta àwọn lẹ́sẹ̀. Àwọn tó kù, irọ́ irọ́ ló ti ń pa fún yàn látijọ́ yìí. Wọ́n máa parọ́ fún yàn. Tó bá ti di àsìkò ìbò yẹn, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní mú oríṣiríṣi nǹkan wá fún yín. Wọ́n máa fi tùyàn nínú. But tó bá ti pé méjì tó bá ti wọlé tán báyìí, wọ́n máa yí, wọ́n máa kọ̀yìn sí yàn ni. So everybody gan, ó ti sú àwọn èèyàn. Ó ti sú àwọn èèyàn, and àwọn gan máa wà sure sí pé owó gan ò lè ra ọkàn àwọn èèyàn mọ́ báyìí sí. Nǹkan tá a fẹ́ ni pé kí ìlú wa kó tùbà kó tùṣẹ ni. K'Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́.
Òun nìyí o, ibẹ̀ là ń lọ o. Àròwó change, àkówó pamọ́ sílé o. Ṣe rí báyìí, àkówó pamọ́ sílé o. A ṣẹ̀ fẹ́ lọ báǹkì lọ ṣe, àwa ìyá lọ́jà ni o. Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run o. A bẹ̀bẹ̀ ní ìjọba o. Ẹ jọ̀ọ́, owó la kó dání ìta àríbá kan ṣe o. Ìjọba, ẹ ṣàánú wa o, ẹ ṣàánú àwa ìyá ọlọ́jà o. Ẹ jọ̀ọ́, ẹ má febi pa wá o. A fọlọ́run bẹ̀ yín, ẹ̀yin ìjọba wa o. Ẹ ro tọmọ wa o. Ẹ jọ̀ọ́ o, àwa olókoòwò kéékèèké, owó la kó dání tá àrí bá kan ṣe o. A ní new money lọ́wọ́ o. Ẹ ṣàánú wa, kówó pamọ́ o. Olówó kòwò kéékèèké, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú wa o. A níwèé ìdìbò.
Ẹ dẹ̀ ti ṣetán láti dìbò?
A ṣetán láti dìbò.
Ẹ̀yin fẹ́ dìbò fún, ta lẹ̀yin lérò pé ó máa wọlé gẹ́gẹ́?
Ẹni tó bá tífẹ̀ẹ́ wa bá wà lọ́kàn ẹ̀, òun ló lè wọlé. Àti a lè determine ẹni tó fẹ́ wọlé. Ẹ mọ̀ pé àmọ́ irú ọkàn wọn, àwa lè sọ pé nìkan ni kó má jẹ́ nìyẹn. Àmọ́ Àmọ́ àwa máa jáde láti dìbò. Ah, kò sẹ́ni.
Má jẹ́ ń bèrè, ta lẹ̀yin lérò pé ó yẹ kó wà ńbẹ̀?
Ẹni tẹ́mi lérò pé ó wà ńbẹ̀ ni Tinubu o. Tinubu lèmi rò pé ó lè wọlé, tó dẹ̀ máa ṣe é dáadáa. Ó ti ṣèjọba rí, tíjọba ẹ̀ dẹ̀ rọ̀ wá lọ́rùn. Kọ́lọ́n jẹ́ léyìí tó máa ṣe yìí náà kó rọ̀ wá lọ́rùn o. Ọlọ́run á fún oníkálukú ṣe o. Ṣe gbọ́, ẹ jọ̀ọ́ ẹ̀yin ìjọba wa.
Orúkọ mi ni Mrs. Yetunde.
Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ètò ìdìbò ń bọ̀ lọ́nà, pàápàá ètò ọmọ ṣe ní ààrẹ orílẹ̀-èdè.
Exactly.
Ǹjẹ́ ẹ̀yin ti gba káàdì ìdìbò yín?
Mo ti gbà.
Ẹ dẹ̀ ṣetán láti dìbò?
Alhamdulillah, inshallah.
Ta lẹ̀yin lérò pé ó yẹ kó gorí?
Ah, bàbá ni o. Tinubu, Tinubu. Ọmọ Nàìjíríà rere lèmi o. Ah, òun ló lè bá wa ṣe náà tí ìlú máa fi wà òkè, tí gbogbo nǹkan máa wà successful. That's why tí mo ṣe mú. Inshallah, ó máa rí bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀ torí mo lọ́lọ́run. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á bá wa ti débẹ̀.
Jọ̀ọ́, kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Adéyẹmí Elizabeth.
Nípa ọ̀rọ̀ ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí, ta lẹ̀yin lérò pé ó yẹ kó gorí oyè náà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè?
Ah, ẹni tọ́lọ́run bá sọ pé ó máa débẹ̀ ni o. Ọlọ́run ti mọ ẹni tó fẹ́ yàn. So àwa kàn lè lérò pé ẹni báyìí ló mọ ẹni báyìí ni, but Ọlọ́run ti mọ ẹni tó máa yàn. So Ọlọ́run ló mọ ẹni tó máa yàn.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló mọ ẹni tó máa yàn, ṣùgbọ́n àwa èèyàn náà la máa gbé ẹni yẹn débẹ̀. Ṣó yé yín mà?
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè, ta lẹ̀yin lérò, ó máa léèyàn kan tẹ̀yin rò pé ó dà pé ẹni yìí ni?
Ah, Jagaban náà ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Tinubu fúnra ẹ̀.
Ṣé ẹ ti ní ìwé pélébé yín lọ́wọ́?
Mi ò rí gbà. Ibi tí mo ń gbé tẹ́lẹ̀, ibẹ̀ mo ti ṣe, mo dẹ̀ padà síbẹ̀, mi ò rí. Mi ò rí gbà. Wọ́n ní kò sí, but wọ́n fún temporary yẹn ló sì wà lọ́wọ́ mi, so mi ò dẹ̀ rí gbà.
Please, what's your name?
Túndé.
Okay, Mr. Tunde. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ti gba káàdì ìdìbò yín?
Mo ti ní.
Ẹ ti ní. Ó dáa, ta lẹ̀yin fẹ́ dìbò fún?
Ìyẹn wà níkùn mi.
Ó wà níkùn yín.
Bẹ́ẹ̀.
Ẹ ó yẹ fún mi ní, ẹ tiẹ̀ fún mi lápẹẹrẹ díẹ̀ kí n fi mọ̀.
Fún yín lápẹẹrẹ nǹkan téèyàn fẹ́ àti inú ọkàn ẹ̀ ni.
Ẹ̀ẹ́n, ó dáa.
Ká má bàa tún dá wàhálà mi lẹ̀.
À, kò sí wàhálà kankan tá a fẹ́, kò sí wàhálà kankan tá a fẹ́ dá sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ fún mi ní àmì kan ṣá.
Ẹni tó ṣe fọkàn tán, ẹni tó máa fún wa ní, especially àwọn tó jẹ́ ọ̀dọ́, ẹni tó máa fún wọn ní ọjọ́ ọ̀la gidi. Ọjọ́ ọ̀la gidi, kì í ṣe àwọn bá wa bá tún ṣe máa padà lọ, bá tún ṣe máa wà. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó ti yé mi, ẹ ṣé gan ni.